Hi fam, please avoid any fake news going around about me. As you can see, I am perfectly fine. I am good. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èèyàn mi nílé lóko. Ìròyìn tó ń lọ káàkiri nípa pé wọ́n ní àìsàn ń ṣe àwọn, torí àwọn tó ń post irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọn ò ní àníyàn tó dáa. Tó bá jẹ́ pé nǹkan tí wọ́n ń tọrọ fúnra wọn nìyẹn, èmi ò ní ṣépè, àmọ́ mo fi wọ́n lẹ̀ fọlọ́run. Ẹ jọ̀ọ́, it is fake news tí ẹ̀ ń rí lórí Facebook tó ń ràn káàkiri yẹn, it is fake. Àlàáfíà ni mo wà, nǹkan kan ò ṣe mí. Fídíò Kẹ́mi tí tẹ́rí tí wọ́n ń post yẹn, ó ti pẹ́. Àwọn ogun tọ́lọ́run ti bá wa ṣe tá a ti jà kọjá ní ọ̀rọ̀ bí ọdún 4 sí 5 sẹ́yìn ni. Ogun tó bá dẹ̀ ti ṣẹ́ nínú ayé gbogbo wa kò ní gbérí mọ́. Please stop it, stop it. Ẹ yé gbé ìròyìn tí ò dáa káàkiri, ẹ yé rokú ròyàn, ẹ yé ro àìsàn ròyàn torí Ọlọ́run. Please guys, avoid it. It is fake. I am strong and perfectly okay. Please stop it. Stop this fake news. Stop this fake news, please. Thank you so much, guys. I love you all. So now, just let's get ready for Koleosho Part 8. That is the next big thing coming soon. I love you all, guys. Àlàáfíà ni mo wà. Thank you, guys.